Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
A tún ti kú ọ̀sẹ̀ tuntun, ayọ̀ la máa rí ń bẹ̀. Bọ́sẹ̀ rí, mo máa wá online láti wá sọ àwọn nǹkan kan. Mo dẹ̀ máa advice ẹ̀yin èèyàn mi, dẹ̀ máa try láti máa mú lò. Lóòótọ́, mo ń fowó set àwọn wasting of data tiẹ̀ ní irú àwa yìí tiẹ̀ náà, torí mo ti wọ 200,000 more than followers now. Mi ò tí monetize page mi, ara mi ò balẹ̀. Ṣiṣẹ́ bí ṣiṣẹ́ lọ́hùn, ṣiṣẹ́ bí òun ló fà á, ara mi ò balẹ̀ ni. Tó bá pàrà mi balẹ̀ ni màá ti ṣe. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà, ìyẹn ò sọ pé kí n mọ̀ sọ àwọn nǹkan tó lè ṣe wá láǹfààní. Bọ̀ mo rí pé àwọn èèyàn máa ń fojú rí náà ẹ̀. Alákọ̀ọ́kọ́ náà, ṣe rí nǹkan tó bá ti ń pè ní tiwantiwa, ó ṣe pàtàkì gan nínú ayé èèyàn, tó yẹ pé téèyàn bá sọ pé òun reject ẹ̀, kí nìyẹn kò ní reject ẹ̀ nìyẹn. Ó lọ fà nǹkan tí mo ń sọ yẹn, ó lọ fà díẹ̀. Fẹ́ni tó bá kọ̀ jẹ́yàn mi ló lè understand. Ẹlẹ́ẹ̀kejì, tí bá ń sọ̀rọ̀ online, mò ń bá Yorùbá sọ̀rọ̀ ni. Ìwọ tó bá kí ń ṣe Yorùbá ò nídìí àti understand mi. Tó bá ní, "I don't even understand this guy," you don't need to understand me, torí pé ò kì í ṣe Yorùbá. Ẹni tó bá jẹ́ Yorùbá ni mò ń bá sọ̀rọ̀. Àwọn ọmọ ìyá tèmi lálejò jarun pálura wa ni mo lè nídìí owó sí mi. Àwọn ọmọ ìyá mi, ẹjọ́, mo fẹ́ ra mọ́tò, ẹ bless mi o. Ọmọ ìyá mi, ẹ mọ̀ tíṣebí téèyàn bá ṣoríire, tọ́rẹ́ ẹ bá ṣoríire, nìwọ náà máa róríire gbà ń bẹ̀, tọ́lọ́run bá kọ ọmọ ẹ pálánù ẹ ni. Bọ̀ tí o bá tó bá ní kó má dá fọ́rẹ́ ẹ, kò ní dá fún ọ náà nìyẹn, kò lọ́ fà. So gbogbo ọ̀nà ọpọlọ tó àwọn fans mi ṣá máa fi wà bless, táyé wọn máa fi dá sódà á lè máa ran èmi náà. Ọgbọ́n ẹ̀ lèmi ń dá tí mo fi ń wò pé ó yá, ajá tọ́jú ara wa, ẹja ṣe gbá, ẹja ṣe àwo, one or two others. Àwa tí à ń gbélé tó máa ń gba abẹ́ okùn, gbígba abẹ́ okùn kò ń ṣe nǹkan tó dáa. Máa gba abẹ́ okùn, especially ẹ̀yin tó yẹ pé bóyá inú ẹbí lẹ̀ ń gbé, inú agboolé lẹ̀ ń gbé, ẹjọ́ máa ń sáṣọ sórí okùn, onípátá sápátá, oníbra máa sá bra, oní gbogbo ẹ̀ máa sá bra, oní gbogbo ẹ̀ máa sá oríṣiríṣi, oníṣòkòtò. Ẹ mọ̀, obìnrin tó tún ṣe nǹkan oṣù tó yẹ pé ó fọ nǹkan ẹ̀ tó tún wá lọ sá sórí okùn, ẹ mọ̀ bí ẹni tí ó gbìyànjú àbí tó jọ̀gá lẹ́nu iṣẹ́ tàbí tí ayé ẹ̀ dáa, tó jẹ́ pé ẹnìkan tó jẹ́ pé ó ti ní lárí tẹ́lẹ̀, tí ò kọ̀ kí abẹ́ lọ kíyàn, okùn wá wà lójú ọ̀nà, ẹ wá gba abẹ́ okùn yẹn kọjá papọ̀ má aṣọ tán sá sí lórí, kò dáa, kò dáa. A máa kó kùtà báyàn, a máa kó jakulẹ̀ báyàn, a máa kó ṣubú ayérayé báyàn. Ẹlẹ́ẹ̀kejì, mo fẹ́ bẹ̀ ẹ̀yin ọkùnrin wa, ẹ̀yin bọ̀dá wa, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ẹ̀gbọ́n wa, ẹ jọ̀ọ́, ẹ̀ṣẹ̀ tí àwọn mọ́mì wa bá ń ṣẹ̀yìn, ẹ jẹ́ ká máa fọwọ́ wọ́nú, ẹ jẹ́ ká máa fọwọ́ wọ́nú. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, torí pé tí èèyàn bá fa gbùrùgbùrù á fagbó. Tá a bá sọ pé a fẹ́ máa lé àwọn ìyá wa ẹ̀, ó ti ṣẹ̀ṣẹ̀ kékeré àti lé wọn. Tí ò bá ṣe pé bí obìnrin ṣàgbèrè tàbí obìnrin fẹ́ pààyàn, fẹ́ poison èèyàn, ẹ mọ́ ẹja máa dáríjì wọn ẹ̀ṣẹ̀ tí wọ́n bá ṣẹ̀ wá. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, torí kò sí bí ó ṣe rí àwọn single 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 táwọn create sílẹ̀ yìí, ó máa padà damage a lot of things tó bá dọjọ́ iwájú. Ó máa damage a lot of ẹrù. Ẹ jẹ́ ká rò ó dáadáa. Olóyìnbó máa ní "Think before you do." Ẹ dákun, ẹ̀yin mọ́mì wa náà, ẹ̀ṣẹ̀ táwọn ọkùnrin bá ṣẹ̀ náà, ẹ jẹ́ máa fọwọ́ wọ́nú gbà kankan. Ẹ ọkùnrin ò gbádùn lọ títì ajé. Ẹ wo obìnrin ṣe kóbìnrin náà wà normal náà, àmọ́ marriage is manage. Ẹ jáde mọ́ maintain ara wa. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ọ̀rọ̀ wa kò ní dàrú. Nǹkan tó ń pè nílẹ̀ Yorùbá, nǹkan tó ń pè ní òfin ilẹ̀ wa, ó yàtọ̀ sí pé ká mọ̀ sara wa di damages. Ìdí tí damages fi léwu tó bá dọjọ́ iwájú ni wípé, ǹjẹ́ tí ẹ rò pé tá a bá ń sọra wa di damages, tó bá yá, tó bá yá, damages a máa padà di murdering, a máa padà di kéèyàn mọ́ ọmọ para ẹ̀yìn. Tí ò bá ti sí mánà mọ́, kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. So ẹ dákun, ẹ̀yin èèyàn mi, mo ní kẹ́ ẹ má gbàbẹ okùn mọ́. Ó ní ìdí tí mo fi wá tí mo fi sọ ẹ. Ó lẹ́ni tí àtijọ́ rìnrìn díẹ̀ tá wá padà rí pé ẹlòmíín wà tó bá sọ pé òun loṣẹ́, ó loṣẹ́, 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 òun understand, òun ṣe àwọn kankan tó ń jẹ́. Mo máa ń sọ̀rọ̀ kan, àwọn èèyàn míì máa ń wò mí bí talkative, máa ní nípa ọ̀rọ̀ ìràwọ̀, ó wà important o. Ẹlòmíín wà, ìràwọ̀ omi ní, aṣọ tó fi ń bora lórí bẹ́ẹ̀dì, aṣọ pupa ni. Gẹ́gẹ́ bí bọ̀dá mi ìsinmi ìfẹ́ play voice note yín fáyé, nítorí ọ̀rọ̀ àṣírí ni, kò lọ fà mi kì í ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ẹ aṣọ dúdú lẹ fi ń bora, ìràwọ̀ omi ò yẹ kó sùn sínú òkùnkùn, kó dáa. Àwọn nǹkan kan wà tá a máa ń ṣe tí ó tó wà negative to our life, to our destiny, tá a máa wò pé irọ́ ni, kò ní meaning, kí ni, what is one is talking. Ẹ má jẹ́ ká máa wò ó bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa wò téèyàn bá ti wà ń sọ talkative náà, tó bá tiẹ̀ ń sọ ọ̀rọ̀ wèrè náà, ẹ kàn jẹ́ ká wò bí wèrè bọ̀, ká mú ọ̀rọ̀ tó wà lọ tó ń sọ yẹn, ká yẹ̀ wò fún ara wa. Ẹ jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀ ńgbà yẹn. Tó bá ti wá di pé okay, mi ò trust nǹkan táláyé yìí ń sọjọ́, but check it right, torí àǹfààní ti gbogbo wa náà ni. Fọ̀rẹ́ ẹ̀ hàn mí ká lè mẹni tó ń ṣe nínú. Mo máa ń make proud nígbà míì pé àwọn tèmi ọlọ́pẹ́, àwọn tèmi ọmọọba kíní kan, wọ́n ṣúọ̀ kíní kan. Tí wọ́n bá ṣúọ̀, tí ò bá dáa fún wọn, ǹjẹ́ èmi lè rí ibi tí mo kọ́ yìí? Ṣé mo lè rí kọ́ ni? Kì í ṣe lóòótọ́ owó ọṣẹ ọ̀tọ̀ ni. Owó ọṣẹ nísìnyí bá mo fẹ́ lọ rọṣẹ àpò 4 nínú owó ọṣẹ tí mo tà, Ṣé tí àánú ò bá sí nínú ìrìn àjò yìí, ṣẹ̀dá lè dá nǹkan ṣe ṣá? Àánú ṣe kókó láyé. Kìràkìtà kò dọ́là, kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú kò dá nǹkan kan. Àánú ṣe kókó láyé. Tẹ̀dá ò bá ráàánú gbà, àánú gangan ni géènì olùtajà, olùrajà. Àánú gangan ni, torí inú àánú ló ti lè ṣe nǹkan kan tó jẹ́ pé torí ò ní fẹ́ kó wọ ọjà ẹ short, wà máa fọgbọ́n gbé pé, ah, èló ni mo fi sọ́jà iná? 20,000. Ah, èló mo fi sọ́jà? 50K. Definitely tí n bá tajà yìí, máa ṣe máa yọ owó mọ́tò inú ẹ̀. 40K mo gbọ́dọ̀ keep ẹ̀, gain mi nìyẹn, sódà ọjà máa kún ni, kò ní reduce ẹ̀ mọ́. Calculator. Ọlọ́run á fún gbogbo wa lérè. So títẹ̀mí kan ni pé títẹ̀yìn fans mi ò ṣe ní bàjẹ́. Tó bá di January, tẹ́ bá ti ń wọ ending of December, ẹ wẹ awẹnu dànù, ẹ wẹ wọ́kọ́wọ́ dànù, ẹ wẹ tì èṣí dànù. Tó bá ti ń di January 1, ẹ wẹ ṣe aṣínà, ìbájàgbò aṣínà, ìbájẹ́ṣe aṣínà, eléyìí tó bá wà lọ́wọ́ yín náà ẹ lè lò ó, understand? But ó dáa gan January 1 yẹn, ẹni tó bá lówó lọ́wọ́, bọ́rí bọ́ra wọ̀, kẹ́ wá wẹ aṣínà tó gbóná tó wà òkè. Ah, ayé mi o, ọdún yẹn mọ̀ máa dùn fún yín o. Ẹ má sọ pé talkative ló ń sọ̀rọ̀. Ẹ kàn try láti listen sí ọ̀dẹ̀ tó ń sọ̀rọ̀ yìí. Ẹ try láti listen sí, kò ní mí nì. There is love. Ìgbà tí ìfẹ́ ti wà láàrin àwa Yorùbá ló jẹ́ kémi náà dúró tán. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. So ẹ wo, àwọn nǹkan kan wà tó jẹ́ pé a lè fi touch ìgbésí ayé wa, tó jẹ́ pé a tún lè wà blessed more. Ẹ jọ̀ọ́, ẹ̀yin mummy wa náà dẹ̀ni tí ọmọ yín ṣe gbákan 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 sí, ẹ má bínú sáwa ọmọ, ọmọdé ló ń ṣe wá. Ẹ máa ṣàdúrà fún wa ni, ẹ má ṣépè fún wa o. Tó bá lọ́mọ tí ò gbọ́rọ̀ sóbí ẹ lẹ́nu, ẹ̀yin ọmọ náà, ẹ dákun, ẹ torí Ọlọ́run, ẹ já rántí ilé o, ẹ já rántí ilé o, ó ṣe kókó o. Mo kàn ní kí n wá wí wótòwórò lẹ́ni náà ní ẹ̀dẹ̀ mọ̀ pé wótòwórò mi yẹn náà ń gbà mí, ó máa ń ṣiṣẹ́, torí ẹlòmíín wà tá a bá ń sọ̀rọ̀ lórí media, kò kúkú gbàgbọ́. Ló yẹ kí n máa ń búra mi. Kódà gan láti January lọ́sìn tí bá ń polówó ọṣẹ, màmá búra mi ń gbà mí. So má wulẹ̀ bú mi, mo ti búra mi already. So wá depend lórí ìgbàgbọ́. Tọ́lọ́run bá sọ pé ẹni yẹn máa kúrò nínú ìdààmú ló máa gbàgbọ́. Tí ó bá dẹ̀ kú ìgbàgbọ́ náà, kò ní mí nì, kò ní mí nì. So Ọlọ́run á ṣàánú wa, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Bọ̀ ọdún tuntun tí a fẹ́ wọ̀ yìí, lágbára Ọlọ́run, a ní fi gbọ́mọ sin, a ní fi gbé ọkọ sin, a ní fi gbé aya sin o. Ẹ̀yin àti wa, ẹ̀yin mummy wa, ẹjọ́ tá a bá ṣẹ̀yìn, ikú kọ́ ló kàn lọ́rọ̀ wa o. Ẹ máa ṣàánú wa o, ẹ máa ṣàánú wa. Ẹ kàn wò wá bí ẹ wo àwa ọkùnrin bí ọmọ yín, ẹ̀yin lẹ bí wa, ẹ ṣàánú wa. Ojú kò ní tì yín, ọmọ yín náà kò ní di rádaràda o. Torí ẹ ó lójú ẹni tó lè gbàdúrà pé bóun ṣe rí ni kóun ṣe bímọ, àbí bóun ṣe rí ni kí ọmọ òun ṣe pàdé ọkọ, bóun ṣe rí ni kọ́mọ òun ṣe pàdé aya. Ẹ jẹ́ ká try láti máa ṣe dáadáa síra wa, ó ṣe kókó. Ẹ̀yin èèyàn mi, mo kàn ní kí n tún wá wí wótòwórò ni. Ilẹ̀ Yorùbá á gbé gbogbo wa. So gbogbo wótòwórò tí mo wí yìí, ẹni tí ò bá rí point ń bẹ̀ mọ́ wulẹ̀ bú mi lábẹ́ comment section. Fi mí lẹ̀ pẹ̀lú péèjì mi, pẹ̀lú sọkúsọ tí mo sọ káàkiri, fi mí lẹ̀. Ẹni tó bá dé understand mi náà tọ́, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe ìpàdé wa bí oyin o.